A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé sọ lánàá wípé àjọ àwọn rí owó tí ó tó $180,300 gbà fún ará ilẹ̀ Canada méjì tí wọ́n lù ní jìbìtì. Bákan náà ni ó ní àjọ EFCC rẹ́bùrú ọkọ̀ olè 53 tí wọ́n ń kó bọ̀ láti ilẹ̀ Canada wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mẹ́sàn-án nínú ọkọ̀ yìí ni wọ́n rẹ́bùrú lórí vessel ní Tin Can Island Port, ìpínlẹ̀ Èkó pẹ̀lú àjọṣepọ̀ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè Nigeria Customs Service (NCS), nígbà tí wọ́n tọpinpin àwọn ọkọ̀ yòókù dé ibi ìpàtẹ ọkọ̀ káàkiri orílẹ̀-èdè. Olúkóyèdé ṣe àfihàn wọ̀nyí níbi tí ó ti ń yọ̀ǹda àwọn nǹkan tí wọ́n rí gbà fún àwọn aṣojú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Canada méjì àti aṣojú Nàìjíríà ní ilẹ̀ Canada. Ará ilẹ̀ Canada méjì tí wọ́n bọ́ sọ́wọ́ gbájúẹ̀ ní Elena Bogomaz pẹ̀lú $164,000 owó tí wọ́n fi lù ú ní jìbìtì àti Sandra Butler pẹ̀lú $16,300 owó tí wọ́n fi ṣẹ́ńgbò. Ọ̀gá EFCC ní ọ̀kan nínú àwọn oníjìbìtì yìí ti ra ilé tí wọ́n tọpinpin tí wọ́n sì tà kí wọ́n tó rí owó ẹni wọ́n lù ní jìbìtì gbà padà. Oníjìbìtì yìí ni wọ́n bá ṣe ẹjọ́ kí adájọ́ tó rán an lọ ẹ̀wọ̀n kó lọ kọ́gbọ́n, ẹnì kejì sì wà lẹ́nu ẹjọ́. Olúkóyèdé ní ìgbésẹ̀ yìí ṣe àpẹẹrẹ ìjàkadì wọn tako ẹ̀sùn jìbìtì owó. Bákan náà ni wọ́n ṣe àfihàn wípé ohun tí ó bá dé bá orílẹ̀-èdè kan yóò ta bá orílẹ̀-èdè mìíràn, àwọn sì ti jẹ́ kí àwọn oníwà ọ̀daràn yìí mọ̀ wípé ààyè kò sí lórílẹ̀-èdè fún ìwà jìbìtì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti kéde ìrọ̀nípò ìgbìmọ̀ alága ìjọba ìbílẹ̀ 17 bẹ̀rẹ̀ láti ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2024. Èyí ń wáyé lẹ́yìn àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ bí ó ti yọ̀ǹda fún àwọn alága ìjọba ìbílẹ̀ wípé kí wọ́n táṣẹ ara wọn pa. Ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2023 ni wọ́n gbé ìgbìmọ̀ yìí dìde lẹ́yìn tí gómìnà júwe ilé fún àwọn alága ìbílẹ̀ káńsù àná. Nínú àtẹ̀jáde ní gómìnà ti darí àwọn adarí iṣẹ́ kí wọ́n gba ipò alága títí ìdìbò yóò fi wáyé ní ọjọ́ 9 oṣù kẹwàá. Mutfwang gbóríyìn fún àwọn ìgbìmọ̀ adelé alága fún iṣẹ́ takuntakun lórí ìdàgbàsókè iṣẹ́ àkànṣe tí ó ti ní ipa lára agbègbè wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àgbà amòfin Dókítà Olisa Agbakoba tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA lórílẹ̀-èdè ti sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu gbọdọ̀ jọ̀wọ́ ipò rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ epo (Petroleum Minister). Agbakoba sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó wáyé pẹ̀lú akọ̀ròyìn bí ó ti yànnàná ìmọ̀ rẹ̀ lórí ìṣòro tó ń kojú orílẹ̀-èdè bẹ̀rẹ̀ látorí owó epo àti ìdí láti ṣe àtúpalẹ̀ ẹ̀ka ìdájọ́ ní kíákíá dórí àríyànjiyàn àti ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ sí i. Agbakoba ṣe àpẹẹrẹ ìgbéyàwó pẹ̀lú òfin ọkọ kan sí ìyàwó kan. Ó ní bí ènìyàn bá ṣe ìgbéyàwó tán tí ó wá lọ di aláya méjì lẹ́yìn tí ó ti ṣe àdéhùn ìyàwó kan pẹ̀lú aya rẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, ìyàwó rẹ̀ yóò ní àṣẹ lábẹ́ òfin láti béèrè ìbéèrè lórí òfin ìgbéyàwó. Àgbà amòfin ní bí a bá fi èyí wé orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro yìí ti wà láti ọdún 1914 tí wọ́n ti ń fi tipátipá ṣèjọba lé ará ìlú lórí títí di ọdún 1960. Ó ní ó ṣeni láàánú wípé àwọn ọlọ́rọ̀ olóṣèlú orílẹ̀-èdè kò fìgbà kankan ní ìfẹ́ ará ìlú dọ́kàn, ìdí nìyí tí orílẹ̀-èdè fi ń dé agbede kan tí wọn kò ní mọ ojútùú sí ìṣòro mọ́. Ó ní ó yẹ kí wọ́n ṣe àgbékalẹ̀ ìjíròrò láti mọ̀ bóyá orílẹ̀-èdè nílò ìyàwó kejì, èyí ni wọ́n ó fi ṣe àgbékalẹ̀ orílẹ̀-èdè tuntun, ṣùgbọ́n kò sí adarí tí ó lè gbé irúfẹ́ ìgbésẹ̀ ìjíròrò bẹ́ẹ̀. Agbakoba ní Ààrẹ Tinubu nílò láti fi ààyè gba ará ìlú láti ní ìjíròrò Kí wọ́n sì ṣe àdúrà fún un gẹ́gẹ́ bí bàbá ṣe ń gba àdúrà àṣeyọrí fún ìgbéyàwó ọmọ rẹ̀. Ó ní ààrẹ kò ní ìṣòro pẹ̀lú ìgbésẹ̀ tí ó ń gbé, ṣùgbọ́n àwọn tí ó fi sídìí ẹ̀ ńkọ́? Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí NNPCL gẹ́gẹ́ bí iléeṣẹ́ aládàáni, kí ni ìdí tí ó tún fi jẹ́ wípé àwọn ni wọ́n tún ń ṣe ṣagbátẹrù? Èéṣe tí ó fi jẹ́ wípé àwọn nìkan ni wọ́n ní àǹfààní sí epo rọ̀bì? Èéṣe tí ó fi jẹ́ wípé àwọn ni wọ́n ń kéde àlékún owó epo? Ṣé iṣẹ́ wọn nìyẹn? A gbọdọ̀ sọ iṣẹ́ tí ó jẹ́ ti NNPCL. Agbẹjọ́rò yìí ní orílẹ̀-èdè gbọdọ̀ sọ ìyàtọ̀ láàárín àwọn aṣòfin, alámòójútó òfin àti ẹ̀ka aládàáni. Bí NNPCL bá ń ṣe gbogbo rẹ̀, ìṣòro yóò túbọ̀ máa le sí i. Kí ìjọba má da irú pọ̀ mọ́ ṣàpà, kí olúkúlùkù mọ ojúṣe rẹ̀. Àgbà amòfin tẹ̀síwájú wípé kò yẹ kí Ààrẹ Tinubu bá wọn kópa nínú epo rọ̀bì. Ó ní kí ló ṣe tó fi jẹ́ wípé gbogbo àwọn ààrẹ ni wọ́n máa ń fẹ́ gba ipò portfolio lórí epo, èyí kò mú àyípadà kankan dé bá iṣẹ́ ààrẹ, kí ó jọ̀wọ́ọ rẹ̀ fún ẹlòmíràn. Bákan náà ni ó kọ̀rọ̀ ojú sí ìdí tí wọ́n fi fi iléeṣẹ́ ilẹ̀ òkèèrè ṣe àpapín iṣẹ́ epo (co-owners). Ó ní ó yẹ kí wọ́n gba àwọn wọ̀nyí síṣẹ́ kí wọ́n sì san owó fún wọn lẹ́yìn iṣẹ́, kì í ṣe wípé kí wọ́n gàba lé ohun ìní orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-iṣẹ́ tó ń pèsè oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà ARN Foods Limited ti ní àjọṣepọ̀ pẹ̀lú Agri-Militech, ilé-iṣẹ́ ilẹ̀ òkèèrè, láti kọ́ ilé-iṣẹ́ tí wọ́n ti ń pèsè ìrẹsì (rice mill) ní agbègbè Ẹ̀pẹ́, ìpínlẹ̀ Èkó. Alága iléeṣẹ́ ARN, Nola Adétọ́lá bu ọwọ́ lu iṣẹ́ àkànṣe tí ó ní agbára 8 TPH lánàá ọjọ́ Ẹtì ní ìpínlẹ̀ Èkó. Adétọ́lá ṣe àpèjúwe àjọṣepọ̀ wọn pẹ̀lú Agri-Militech gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti yanjú ìṣòro oúnjẹ lórílẹ̀-èdè. Ó ní kì í ṣe ilé-iṣẹ́ ìrẹsì ọlọ́dún kan tàbí méjì, àwọn fẹ́ ilé-iṣẹ́ tí yóò wà fún ọjọ́ pípẹ́, ìdí nìyí tí àwọn fi lọ fún ilé-iṣẹ́ tí ó ti pẹ́ lẹ́nu okoòwò yìí, àwọn náà fẹ́ bá wọn dọ́gba. Alága ní àgbékalẹ̀ rice mill kì í ṣe fún èrè jíjẹ nìkan ṣùgbọ́n láti sa ipá tiwọn fún ìdàgbàsókè ọrọ̀-ajé orílẹ̀-èdè àti láti pèsè iṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ọ̀jọ̀gbọ́n lórí ọrọ̀-ajé ti sọ wípé ó ṣeé ṣe kí ìṣòro ọrọ̀-ajé tó ń lọ lórílẹ̀-èdè má ká ńlẹ̀ títí di ìparí ọdún 2027. Bákan náà ni wọ́n sọ wípé àpẹẹrẹ wà wípé àsìkò yìí lè kọjá láì máa kásẹ̀ ńlẹ̀ bí ìjọba bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tó tọ́. Pẹ̀lú iye tí wọ́n ń ta jálá epo báyìí, àwọn olóye ti ń sọ àsọtẹ́lẹ̀ lórí ìṣòro tí yóò túbọ̀ dé bá ọrọ̀-ajé tí yóò yọrí sí ìṣẹ́ fún ará ìlú. Lára ìṣòro tí èyí yóò dá sílẹ̀ la ti rí ọ̀wọ́ngógó, àìsíṣẹ́, àìsówó, àlékún owó iná, owó omi, owó kólẹ̀kódọ̀tí. Gbogbo eléyìí ni yóò mú àti gbé ìgbé ayé ìrọ̀rùn nira. Àwọn wọ̀nyí wo sàkún ìgbé ayé ọ̀la fún ọmọ orílẹ̀-èdè bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àti bọ́ nínú ìṣòro yìí wà lọ́wọ́ àyípadà ọ̀tun ní ẹ̀ka epo, pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè pẹ̀lú ẹ̀ka ọ̀gbìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn gómìnà tí wọ́n yàn láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti gbómi ìjà kaná pẹ̀lú Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike lórí fàákájàá tó ń lọ láàárín ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ìpínlẹ̀ Rivers. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn gómìnà wọ̀nyí gbé ìgbésẹ̀ tako alága gbogboògbò Ambassador Umar Damagum lórí ipa tí ó kó lórí PDP ìpínlẹ̀ Rivers níbi tí Wike ti ní àǹfààní àti kó pápá mọ́ra ọ̀pọ̀lọpọ̀ ojúṣe ẹgbẹ́ níbi ìpàdé gbogboògbò tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá láì ké sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara. Ní báyìí, Wike àti Fubara ti wá lérí láti wà nínú ẹgbẹ́ PDP kí wọ́n sì ja ìjà wọn dópin. Àwọn gómìnà PDP ni wọ́n fi agídí mú láti dá sí fàákájàá ìpínlẹ̀ Rivers lẹ́yìn tí Wike fi ohùn ránṣẹ́ sí wọn.
Bí ó ti lérí láti dá wàhálà sí wọn lágbádá ní ìpínlẹ̀ wọn bí wọn kò bá jáwọ́ nínú àtìlẹ́yìn wọn fún Fubara. Nínú èsì tí àwọn gómìnà yìí fi ránṣẹ́ ni wọ́n ti ké sí àwọn agbófinró kí wọ́n wádìí Wike lórí ìléríi rẹ̀ bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún Fubara. Wọ́n ní Fubara náà lẹ́tọ̀ọ́ sí àǹfààní gẹ́gẹ́ bí gómìnà. Bákan náà ni wọ́n ní àwọn ń retí ìdásí láti ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn láti yanjú ìṣòro ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ìròyìn, Olóyè Ajuri Ngelale ti béèrè fún ìsinmi orí ewé tí kò lópin láti lọ ṣètọ́jú ara rẹ̀ lórí àìlera tó ní í ṣe pẹ̀lú ẹbíi rẹ̀. Nínú lẹ́tà àpilẹ̀kọ tí Ngelale fi ránṣẹ́ sí olórí òṣìṣẹ́ fún Ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà ni ó ti bẹ̀bẹ̀ wípé fún ìwọ̀nba ìgbà tí yóò lò, ẹbíi rẹ̀ nílò ìdákọ́ńkọ́ (privacy). Ó ní ìpinnu yìí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí ẹbíi rẹ̀ ti ń dá a rò pẹ̀lú bí ipò ìlera ṣe rí nínú ilé, òun sì ní ìpinnu láti padà sẹ́nu iṣẹ́ ìlú nígbà tí àkókò bá fi ààyè gbà á. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Imperial Majesty Ọba Sefiu Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí Ajírọ̀tútù Kìíní, Àsẹ́yìn ti ilẹ̀ Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìwé pè láti kópa nínú ayẹyẹ àmì ìdálọ́lá 2024 edition of the Hollywood and African Prestigious Awards (HAP Award). Ọba yìí ni wọ́n pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì ọjọ́ náà tí yóò wáyé ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2024 ní Wilshire Ebell Theatre tí ó wà ní Los Angeles, orílẹ̀-èdè California. Ayẹyẹ àmì-ẹ̀yẹ ọdún yìí ni wọ́n pe àkọlée rẹ̀ ní "Fusion of Cultures". Gẹ́gẹ́ bí ẹni tí ó mọ rírì àṣà àti ìṣe ni Ọba Ajírọ̀tútù yóò fi darí ikọ̀ tí yóò ṣaṣojú orílẹ̀-èdè lọ sí ibi ayẹyẹ. Lára àwọn tí wọ́n fẹ́ jọ kọ́wọ̀ọ́-rìn ní Aláyélúwà Ọba Olúgbìlé Emmanuel Adémọ́lé, Aládò ti ilẹ̀ Adó Àwáyè, Olùṣọ́-àgùntàn Ọba láti ìlú Adó Àwáyè, Olóyè Àgbà láàfin Olorì Àjọbọ̀ Mariam Ọmọrónkẹ́, Honorable Shina Abiola Peller, àwọn aṣojú akọ̀ròyìn, amúgbálẹ́gbẹ̀ẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ayẹyẹ yìí ni wọ́n fi ṣe ìdánimọ̀ akitiyan Imperial Majesty lágbàáyé gẹ́gẹ́ bí olùpamọ́ àṣà, adarí gidi àti ẹlẹ́yinjú àánú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.